La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ọ̀rọ̀ yẹn gángan nìyẹn, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, Accra and beyond. Bẹ́ẹ̀ náà ni tiwa níléeṣẹ́ wa QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Quadri Hamzat òun ló kọ́ mi. Ṣé eré lè tí mo tún gbédé lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ ìmọ̀ràn ni o, ọ̀rọ̀ ìmọ̀ràn àtàtà òun ni, nítorí pé àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní pé iṣu atẹnumọ́ràn kan ò kì í jóná. Ìyẹn ni pé nǹkan tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bí a ti máa ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Freedom olóyè Sunday Igboho ó kan tèmi tiẹ̀, bójú òṣè ní tolóyè Sunday Igboho ó kàn mí, ó kàn ẹ́. Àdúrótì fún olóyè Sunday Igboho ó ṣe kókó nírú àsìkò yìí. Gbogbo nǹkan tá a bá ń ṣe àbí gbogbo nǹkan tá a bá ń gbèrò, dídúrótì, ríronú gidi, ríronú tó dáa sí olóyè Sunday Igboho lásìkò yìí. Ìgbà ìpọ́njú la máa ń mọ̀ rẹ́. Gbogbo wa láti máa speak lórí voice ẹ̀yọ̀ kan wípé báwo ni olóyè Sunday Igboho ṣe máa regain freedom ẹ̀ lásìkò tá a wà yìí. Now, ó ní nǹkan kan tí mo máa play fẹ́yìn èèyàn. Mo máa ń sọ fún yín pé ẹnìkan ń bẹ, Àkànbí Mr Wisdom, àbúrò ni onítọ̀hún, àbúrò ni Mr Wisdom jẹ́, àbúrò ni Mr Wisdom jẹ́ sí olóyè Sunday Igboho. Ṣùgbọ́n mo láyè láti sọ fún yín pé Mr Wisdom o, ọ̀rẹ́ tèmi dáadáa ni, olólùfẹ́ mi ni. Àwọn ọ̀rọ̀ tí Mr Wisdom bá dẹ̀ sọ, bó ṣe kókó kan tàbí méjì, olúwa rẹ̀ á dìmú bẹ́ẹ̀, nítorí pé tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ olóyè Sunday Igboho lẹ́nu Mr Wisdom, fact ni ó jáde láti bẹ̀. Now, Mr Wisdom wá treat kìíní kan, wọ́n pe àkọlé rẹ̀, àkọlé yẹn ní Chief Sunday Igboho freedom slash President Bola Ahmed Tinubu. Ìyẹn ni pé freedom olóyè Sunday Igboho bó ṣe ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì sí gbogbo wa tó, a ní láti mọ ọ̀nà tí ó fi jẹ́ pé àwọn agitators tó jẹ́ pé wọ́n máa ń fẹnu já wáyà tí wọ́n fi ní fẹnu bà nǹkan jẹ́ fún olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé torí pé àwọn kọ́ ni wọ́n wà ní ipò ibi tí olóyè Sunday Igboho wà, wọ́n á máa fẹnu já wáyà, wọ́n á dẹ̀ máa fẹnu kó bá olóyè Sunday Igboho. Ṣùgbọ́n àdúrà tiwa àti lọ́lá ìyá tó bí olóyè Sunday Igboho, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti padà síbi àgbáre, ṣùgbọ́n àdúrà mọ̀mọ́ títí ayérayé ni yóò máa tẹ̀lé olóyè Sunday Igboho. Agitators, ẹ má da ọ̀rọ̀ olóyè Sunday Igboho láti máa fi attack Tinubu mọ́. Gbogbo ìgbà la fi máa ń sọ̀rọ̀ yẹn pé ẹnikẹ́ni tó bá ń bú Tinubu lórúkọ Yorùbá Nation or any Yorùbá anything, ara olóyè Sunday Igboho lẹ ti fẹ́ jẹ́ ká máa yọ ẹ̀san, torí pé ẹni tí wọ́n rí nìyẹn gẹ́gẹ́ bí freedom fighter, ẹni tí wọ́n rí nìyẹn gẹ́gẹ́ bí ẹni tó léwájú fún gbogbo èèyàn pé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dá dúró, bó tiẹ̀ jẹ́ pé èèyàn kì í sórí dáràn.
Olóyè Sunday Igboho nídìí freedom wọn, wọ́n dẹ̀ nídìí ìfọ̀kànbalẹ̀. Gbogbo àwọn ẹbí àtọmọ tiwọn náà dẹ̀ nídìí wọn. Mo sì máa play voice ọ̀rọ̀ Mr Wisdom fún yín o, mo sì máa play yẹn fún yín o, but ẹ jẹ́ sáré fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń wà fún ìgbà àkọ́kọ́ ni, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àti egbò òun ni nǹkan tí àwọn ń pọn jáde, kán lọ ewé àti egbò papọ̀ mọ́ra wọn, kán fi ṣe ìwòsàn fún ọmọ aráyé. Ẹ gbẹlura kẹ́sì gba àlàáfíà. Now, iléeṣẹ́ OEA ní ká sọ fún yín pé tẹ́ bá rí ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín àbí ẹ̀yin gangan ni tẹ́ bá ń ṣàìsàn, tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Tẹ́ bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn bá ń yọ lẹ́nu, ẹ lọ ra gbogbo àwọn egbògi tó ń jáde láyà àti iléeṣẹ́ OEA Herbs. Tàbí ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń kojú nǹkan kan tó dàbí spiritual problem, ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó máa ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ̀yin kan pé ọ̀gá iléeṣẹ́ yìí, ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè, kẹ́ni kan ṣàlàyé ẹ̀ fún yín. Ọṣẹ Túdè máa ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Tẹ́ bá ti fi wẹ̀, gbogbo problem tó bá wà lọ lára yín á dẹ̀ kúrò pẹ̀lú ìyọ̀ǹda àti agbára Ọlọ́run tó wà nínú ẹ̀ ni o. Ẹ gbọ́ polówó kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún tá a máa ń sọ fún yín ní gbogbo ìgbà náà nìyẹn. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yìí. Ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè fẹ́yìn tẹ́ bá ní spiritual problem àbí tẹ́ bá ní ogun kan tó ń bá yín fínra, ẹ béèrè fún ọṣẹ Túdè. Ẹ̀yin tẹ́ bá sì ní àrùn tàbí àìsàn kan, ẹ̀yin ẹ bi wọ́n léèrè pé irú àìsàn báyìí ṣe yín o, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n pògùn wo lẹ lè lò sí. Wọ́n máa DHL ránṣẹ́ fún yín, ara yín ó dẹ̀ gba àlàáfíà. Fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹja tẹ̀wájú lórí ètò yẹn. Mo ní Mr Wisdom la àwọn ọ̀rọ̀ kan mọ́lẹ̀ tó jẹ́ pé kókó ọ̀rọ̀ dẹ̀ ni, àti pé irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jẹ́ nǹkan tẹ́ pé kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn nípa freedom olóyè Sunday Igboho pẹ̀lú ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀nà wo ni àwọn agitators ń gbà tí wọ́n fi ń da agitation àbí lórúkọ pé àwọn tó ń agitate kan tó máa bú Tinubu? Àkóbá ló ń jẹ́ fọlọ́yè Sunday Igboho. Ẹjọ́ àfọlọ́ǹbẹ̀yìn, but ẹ má jẹ́ kí mi sọ púpọ̀ nípa ẹ̀. Ẹ gbọ́rọ̀ láti ẹnu Mr Wisdom.
Tìkanra tìkanra ó dọwọ́ wà gbé tìfọ́mù òjọ́, ó dabẹ fẹ́lẹ́ tí gé wọn níbi títí soje, ó dàbọ̀ mọ̀ràn tí pé mugun ní dèdèrè.
Àwọn ọlọ́mọ ewúrẹ́ láti jẹ́lẹ́jẹ̀ gbàgede gbàgede sí méjì.
Àkọ́kọ́, wọn rọ gbogbo àwọn agitators pátápátá pátápátá.
Gbogbo ará Òṣogbo, Ọ̀ṣun lápapọ̀.
Ẹ má jẹ́ ká fi ìjàngbara olóyè Mọ́jàsọ́lá fi kọlu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Nítorí ilé bàbá rẹ̀ náà ní Akínyìn lójú ọmọ.
Lóòótọ́, tá a bá ro dúdú ẹ̀fọ̀n á họra dé egun.
Ìjàjà òkun nílé kí ló ń gbé ẹkú sẹ́ takuntakun.
Bá a bá wo bó ṣe ká wa lára tó, bá a bá ní bẹ́jọ́ sì gùn tó láṣẹ tiná bọlé, yóò sì di wàhálà.
Gbogbo ọba aládé.
Orí ẹni tí wọn bá fẹ́ nínú ìlú kèé dárin.
Àforí balẹ̀ orí adé.
Ẹyọ kan ni wọ́n lẹ́ sọ, méjì ni wọ́n lẹ́ sọ, wọ́n lẹ́yìn lẹ́ ń bàjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́.
Orí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yẹn ọba ló jẹ́.
Orí èyí tí wọ́n tún sọ, wọ́n ní à Ìgbòho tún ti ní káwọn Yorùbá Nation máa bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, ó tún ti ní kí wọ́n máa bú wọn o. Orí gbogbo ohun tẹ́ ẹ bá wa sọ látàrí ìfẹ́ tẹ́ ní sọ́lọ́yè Mọ́jàsọ́lá, ọ̀run Mọ́jàsọ́lá ni wọ́n tún kó gbogbo ẹ̀ sí.
Ọlọ́gbọ́n ló lè mọ ohun dáadáa sí bá wí.
Orí I see an elderly man see more than you see. Orí ojú mi ń rí tó, etí mi ń gbọ́ tó, mò ń rí oríṣiríṣi nǹkan.
Lélẹ̀ ọmọ alábìíkú lákùnrin ẹ̀yọ̀ lélẹ̀ o.
Orí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùrùkù pẹ̀lẹ́. Orí àwọn tí wọ́n ní òye nípa ọ̀rọ̀, ohun tí wọ́n padà sọ ní pé ẹ̀yin Ìgbòho ló ní kí wọ́n máa bú Tinubu o, Ìgbòho ló tún ráwọn èèyàn jáde, Ìgbòho ò sì mọ nǹkan kan.
Ẹni ẹ̀ bá yẹ bí.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lórí mídíà, èmi mo máa ń sẹ̀dẹ̀ sí pé aláyé ẹtúgbélé yìí.
Inú mú bí ẹ mú. Adótì ní lọ́jọ́ ògúnlé.
Orí dídé olóyè Mọ́jàsọ́lá kù sí dẹ̀dẹ̀.
Sẹ́ni ojú rẹ̀ rárá rí ní ọ̀tẹ̀sùn láyà ọmọ adé ẹ̀mọ́ àtúwọ̀n kárí bí wọ́n ṣe dáná.
Orí ẹni tí ń ṣọ́ ni, ẹni tí ń ṣọ́ ni, a kì í pòdù ọ̀yà lójú ọ̀tẹ̀ ẹni. Wọ́n tún bọ́ta ní ìsìn, wọ́n ní wọ́n tún ti ní kí wọ́n máa bú ẹ̀yìn olóyè ọkọ̀ tún ní wọ́n máa bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yóò bá tún di iṣu àtàyànyàn. Gbogbo ẹ̀yin agitators pátá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Mo sì láǹfààní, mò ń rọ̀ wá. Ẹ má wò wípé ṣé wọ́n ló ra data fún wa ni, ẹ sì má wò wípé ṣé wọ́n ní spokesperson ni, ẹ sì má wò wípé kí ni sọ gan. Orí ká dọ̀bálẹ̀ fárara kò sọ pé ká má ga. Yorùbá sì pòwe, wọ́n ní ẹ má ti torí pé a fẹ́ lọ sẹ́dẹ̀ ká bẹ̀dẹ̀ jẹ́, nítorí tá a bá lọ dẹ́dẹ́ bẹ́yàn ń ṣe bí ọ̀dẹ̀ ń bẹ̀, téèyàn fẹ́ bẹ̀dẹ̀ jẹ́ kó sì kúrò lẹ́dẹ́, àwọn ará ẹ̀dẹ́ náà ni wọ́n lọ fẹ́ bàlú àwọn jẹ́. Ló fi jẹ́ pé mo pè ọ̀rọ̀ yìí wípé ó gba sùúrù, ó gbẹ̀kọ́, sì gba làákàyè. Lóòótọ́, ìjọ ọmọ Yorùbá lolóyè Májàsọ́lá gbè, ikú ọmọ Yorùbá lolóyè Májàsọ́lá ń kú lọ. Àmọ́ dá mi lójú wípé bó bá tásìkò àti ṣu fùrálà, ọba tó pa Ísírẹ́lì mọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Mo kí brọ́dà mi SOJ, nǹkan kò ní ṣàlàáfíà yín. Orí ọba tó pa Májàsọ́lá mọ́ nínú ìyá mi Àbẹ̀kẹ́ Ọ̀kín fódìdí oṣù 9 tọ́ta ò rí pa. Ọba tó sọ látìgbà náà títí tó fi dàgbà, lọ́jọ́ tí rákòrò kò rákòrò lọ sínú náà, ọba tó pa á, ọba tó mọ ohun gbogbo, ọba tí ń so ohun gbogbo, kò fi olóyè Májàsọ́lá lẹ̀ lásìkò kan sí kan. Ìrìn àjò tó rìn Mọdákẹ́kẹ́, Olúwa pamọ́ níbẹ̀. Ọba tó pamọ́ ní Mọdákẹ́kẹ́ tí òjò bógun lọ, ẹ jẹ́ àfọkànbalẹ̀, Olúwo bá wa pamọ́. Bẹ́ẹ̀ sì ni ọba tó pa Májàsọ́lá mọ́ lákùrẹ́jọ́ kìíní àná láyé Ládọjà, ọba tó pamọ́ tí òjò bógun lọ láyé President Ọbásanjọ́, Ọlọ́run yóò kúrò lórí ipò. Ọba tó pamọ́ lọ́jọ́ tó lọ sí Ìgàngán, Ọlọ́run ò kúrò lórí ipò. Ọba tó pamọ́ lọ́jọ́ táwọn DSS wálé rẹ̀ tí wọ́n mọ̀ pé èèyàn ń bẹ nínú ilé yìí, Ìgbòho ń bẹ nínú ilé yìí, sódò lọ́gìnní ni, ṣọ́pòórá ni, níbo ló wọ̀ gan? Ọba tó pamọ́ lọ́jọ́ náà, ọba náà ò fi ilẹ̀ gbà kankan. Ọba tó pamọ́ tó fi kúrò lórílẹ̀‐èdè yìí tó fi dẹ́lu Kútọ́nù, Ọlọ́wọ̀n ọ̀hún ò fi ilẹ̀. Ọba tó pamọ́ nínú jámásẹ̀ lódìdí oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, tí wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́lẹ̀, tí ò gbógun bẹ̀ lọ.
Ọlọ́run ò fi lẹ̀. Ọba tó là á nínú ewu táwọn àjọ Nàìjíríà ní ẹ bá wa gbé, ẹ filẹ̀, ẹ bá wa gbé, tí Kútọ́nù àti Nàìjíríà ń du pé Mọ́jàsọ́lá ń bọ̀, tí wọ́n ń dùn mọ́ra wọn lọ́wọ́. Ọba tó pa mọ́jọ́ náà, Ọlọ́run náà ò filẹ̀. Ọba tó tún wá pa mọ́ lọ́nà kan àbí kejì tí wọ́n fi wò pé ẹjẹ́ atọ́jú ẹ̀ sínú ìlú wa ń bì yìí, Ọlọ́run òun ò filẹ̀. Ọba tó pa mọ́ lọ́jọ́ táwọn kan ń pè lólè, Ọlọ́run ò filẹ̀. Ọba tó pa mọ́ tí wọ́n ń pè lágbénipa, Ọlọ́run ò filẹ̀. Ọba tí wọ́n pè ní olè, tí wọ́n pè ní jàgùdà, tí wọ́n pè ní kidnapper, Ọlọ́run ò filẹ̀. Ọba tó pamọ́ lọ́jọ́ tí wọ́n ní wọ́n ti là ìfun rẹ̀, Ọlọ́run ò filẹ̀. Ọba tíjọ́ tí wọ́n sọ pé ó ti kú ńkọ́, Ọlọ́run ò filẹ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù. Orí bàbá ti wáyé páàrí láàrí láyé, ọ̀yẹ̀yẹ̀ kò ní yẹ kádàrá. Bọ́lọ́yè Májàsọ́ ló ṣe rìnrìn rẹ̀, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Mo wá fàkókò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Májàsọ́lá ọmọ aládìkún. Ikú tí pamọ́ tíyà ò gbọ́dọ̀ gbin àràmọ́kà tí bútòjò tẹ̀rùn. Tá a bá ní bá a ṣe fẹ́ kólóyè Májàsọ́lá ọmọ bọ̀ lé kákànkán kákànkán, tá a bá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìbéèrè tí wọ́n kọ́kọ́ bi wá ni wípé ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jọ ní ọ̀rọ̀ ni? Orí ẹni tí ò wá tó sọ̀rọ̀ sí yóò sì sọ̀rọ̀. Ẹ gbọ́, wọ́n wàá sọ fún wa wípé jẹ́jẹ́ wa la jókòó, àwọn ni wọ́n tún ṣe nǹkan báyìí. Orí jẹ́jẹ́ ni mo jókòó mi, èyí jẹ̀bi ẹjọ́. Yorùbá sì ní ẹjọ́ là ń kọ́, ẹnìkan kì í kọjá. Orí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tọ́lọ́run fi gbolóyè Májàsọ́lá kalẹ̀ tó fi rí asylum gbà, tí wọ́n fi dáàbò bò ń bẹ̀, tí wọ́n fún security pé mọ bẹ́ẹ̀, Ọlọ́run yóò ní fi kò fílẹ̀ gbà kankan. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ gbogbo àwa agitators àti gbogbo àwọn olólùfẹ́ olóyè Májàsọ́lá wípé ẹjẹ́ gbàgbọ́dọ̀ lọ́wọ́ Májàsọ́lá. Ọ̀rọ̀ òun àti bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ ọmọ sí bàbá ni. Ẹni bá ní èyí sọ̀rọ̀ ọmọ sí bàbá, kó bi mí léèrè wò, kájọ sọ́wọ́. Ìbéèrè tí wọ́n bí ọ ni wípé ìwọ tó oníwọ̀n ń sọmọ sí bàbá, ṣé wà àti Bọ́lá Ahmed Tinubu jọ jókòó ní wọ́n náà wọ́n rí? Ṣé wọ́n ní nọ́mbà Tinubu lọ́wọ́? Ṣé àwọn ọ̀sọ́mọgbé Tinubu wọ́n bá wọ̀ ṣe rí? Àbí Tinubu mọ̀ wọ́ dídòdídò ló fi mọ̀ wípé kékeré mo fi bá a tán, ó kò ó kọjá kèrè mi orí fọ̀rọ̀ síkùn bí àgbà, èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Ẹ̀yin yẹn wa, ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Mr Wisdom ti sọ. Àwọn point oríṣiríṣi ló dẹ̀ wà ń bẹ̀. Èyí tó ṣiṣẹ́ fún agitators wípé ẹ má jẹ́ kí a máa sọ̀rọ̀ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórúkọ olóyè Sunday Igboho, ìyẹn ṣiṣẹ́ fún àwọn agitators. Eléyìí tó dẹ̀ jẹ́ pé tààràtààrà tí ó lọ, ó lọ sí ọ̀dọ̀ gbogbo àwa èèyàn tó ṣẹ́kù tí ó bá jẹ́ pàrọ̀ pé Tinubu o kò ní fi Sunday Igboho lẹ̀ o, Tinubu kò ní fi Sunday Igboho lẹ̀. A ní ìgbàgbọ́ yẹn pé láìpẹ́ a máa gbọ́ good news látọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ọmọ Yorùbá ń retí lágbára Ọlọ́run, ojú dẹ̀ ní tiwa. Freedom olóyè Sunday Igboho ó dé tán lágbára Ọlọ́run, ó dé tán. Ẹ̀jẹ̀ àdàdúró lápá àbínà ká tó lè pàdé tó bá dé lọ́la. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.